Kò sí tó kan tálíkà nílẹ̀ Nàìjíríà kó gbádùn. Àgbo léyà tá a rà lọ́dún yìí tá a fẹ́ fi pa léyà, èyí tó kéré jù ní 150,000 àgbò. Wọ́n ti fi ara ní wọ́n kọjá àlà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba, sẹ̀mó 1,500 ni wọ́n ta sẹ̀mó, ráìsì ₦7,000. Ní ìsìn, ráìsì ti di 35,000 lórílẹ̀‐èdè Nàìjíríà. Màálù òkè ẹ̀sẹ̀ fẹ́rú owó a máa ná bíi 250,000 ká tó ní màálù ẹ̀rọ kan. Ìdí rèé táwa wò pé ṣé kí ni yóò máa lọ bẹ́ẹ̀, tí yóò máa tẹ̀lé àwọn lọ bẹ́ẹ̀ nínú Nàìjíríà? Tábà wá lọ sóko wípé a fẹ́ lọ dáko nígbà tí oúnjẹ wọ́n, oúnjẹ tó wọ́n yìí, ẹ jẹ́ ká lọ dáko fún ara wa. Àwa dáko tán, wọ́n wá kú bàtà mọ́ kéré, òróró àti Fúlàní wọ́n wá wọnú oko, wọ́n jẹ gbogbo ẹ̀. Ẹni tó bá tún wá sọ̀rọ̀, wọ́n tún sàládà. Ẹni tó bá tún jóbìnrin, wọ́n tún rape ẹ̀. Tẹ́ bá tún wá fojú sọ àwọn ọlọ́pàá wípé bóòlù eléyìí, kò sí ìkankan tọ́lọ́pàá ó ṣe, wọ́n fi wọ́n lẹ̀ ni wọ́n lọ ti gba ìṣọ́kàn ní Àbújá. Ẹ̀kejì ń bẹ̀, gbogbo tí wọ́n jẹ́ ọ̀nà wa láti Èkó tó fi Ìjẹ̀bú Òde tó fi dé káàkiri, ẹ lè ríbi tí ẹ̀ ní gbọ́ngàn kan pé kọ́ má dáná. Àwọn olè ń dáná, kidnapper ṣe tiẹ̀, wàhálà dé lóríṣiríṣi, gbogbo wàhálà oríṣiríṣiríṣi tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwa ló tó gẹ́ wípé àfẹ́rú ẹ̀ mọ́. Ìrọ̀rùn là ń fẹ́ nílẹ̀ Yorùbá. Ìrọ̀rùn tá a sì fẹ́ yìí, àwọn tó kọ́ káàkiri ọkùnrin.